Sunday Bisi di alága ẹgbẹ́ òṣèlú PDP Ọ̀sùn. Wọ́n ti kéde Ọ̀gbẹ́ni Sunday Bisi gẹ́gẹ́ bíi alága tó jáwé olúborí nínú ìdìbò àwọn olóyè ẹgbẹ́ òṣèlú Peoples Democratic Party (PDP) nípínlẹ̀ Ọ̀sùn lọ́jọ́rùú wẹ́sídẹ̀ẹ́ ọjọ́ 3 oṣù karùn-ún ọdún 2023. Níbi ìpàdé náà tí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun Sẹ́nẹ́tọ̀ Adémọlá Adeleke ti wà níkàlẹ̀ tó sì wáyé lórí pápá ìṣeré ńlá ti ìlú Òṣogbo nípínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n tún ti yan Ọ̀nàrẹ́bù Bọ́lá Àjàó gẹ́gẹ́ bí akọ̀wé àti Ìyáàfin Alice Ọ̀túnla gẹ́gẹ́ bí olórí àwọn obìnrin. Nínú ọ̀rọ̀ ìdúpẹ́ rẹ̀, alága tuntun Sunday Bisi dúpẹ́ lọ́wọ́ àwọn àgbààgbà ẹgbẹ́ PDP àti gbogbo ọmọ ẹgbẹ́ pátá fún ìgbàgbọ́ tí wọ́n ní nínú òun. Ó ní òun mọ nǹkan tó túmọ̀ sí láti jẹ́ alága ẹgbẹ́ tó wà níjọba. Ó ní òun yóò sa gbogbo ipá òun láti rí i dájú pé kò sí ìyapa lásìkò tòun. Bísí tún fi kún ọ̀rọ̀ rẹ̀ pé iṣẹ́ náà yóò rọrùn fún òun nítorí pé gbogbo àwọn èèyàn ìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ń gbádùn gómìnà Adeleke lọ́wọ́lọ́wọ́ pẹ̀lú onírúurú àwọn nǹkan àrà mérìíìírí tó ti gbé ṣe lẹ́nu ìwọ̀nba àsìkò tó dórí àlééfà. Nínú ọ̀rọ̀ tirẹ̀, gómìnà Adeleke ké sí gbogbo àwọn ọmọ ẹgbẹ́ láti fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú àwọn olóyè tuntun ẹgbẹ́ náà kí wọ́n lè ṣàṣeyọrí síwájú sí i. Florence Babasola ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.